Mo kí yín padà káàbọ̀ láti agbo àríyá, ibi tí a ti lọ gbé bọ́dí àti sóòlù. Ẹ̀mí a máa sọ fún yín pé tí a bá ti dé abala yìí, méjì inú ẹyọ kan ní. Àkọ́kọ́ ni pé a ti fi mímọ rírì oore Ọlọ́run hàn látàrí ijó tí a jó pẹ̀lú ìlù àti orin tí wọ́n kó papọ̀ fún wa láti jẹ́ kí a fi ẹsẹ̀ rajó. Mo sì máa ń sọ fún yín pé nílé agbára ń bí, èmi àti Bímbọ́ Ògúngbè, àríjó tàbí òkòtó làwa náà tí a bá ti dé abala, torí pé a mọ rírì Ọlọ́run ọba, a sì mọ̀ pé ó ṣe bẹ̀bẹ̀ nínú ayé wa. Bákan náà tó mọ̀ pé tí a bá ti fi ẹsẹ̀ rajó, a ti ṣeré ìdárayá. Ìdí nu tí a ṣe fi abala yìí síbẹ̀, ìdí nu tí a ṣe wò pé ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa dára wa nínú dùn. Kò sí ní tí a lè máa là kọjá, kò sí ní tó lè máa wà lórí ẹ̀mí wa, kò sí ní tó lè dojúkọ wa, kò sí ní tí a lè dojúkọ. Síbẹ̀síbẹ̀, ọba tó kẹ́ wa, tó jí wa sójú máa láàyè, ó ní nǹkan tó fi ayé wa tó fẹ́ fi dára. Ìdí nu tí mo sọ pé abala yìí, abala tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni, bó ṣe jẹ́ pé méjì nínú ẹyọ kan ni. Mo ìṣàlàyé ṣáájú fún yín bákan náà pé ní abala tí a fi máa kẹ́yìn ètò lẹ́nìí ní abala ìlúmọ̀ọ́ká àwọn òṣèré. Mo ṣàlàyé fún yín pé lẹ́nìí, ìwọ wa ẹja ńlá ló lọ fà wá nínú odò, níbi tí ẹ ti máa bá olórin wa tí wọ́n jẹ́ olórin ẹ̀mí fún tèní, tẹ́ ti máa bá wọn pàdé. Àwọn náà sì wà nílé agbára pẹ̀lú wa, torí pé a ti dé ojú àgbà mi, a ti dé abala tí a pè ní ìlúmọ̀ọ́ká tí àwọn òṣèré tí máa ń darapọ̀ mọ́ wa lénìí. Táwa àlejò mi, àwọn náà ni Adéníyì Babátúndé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn àti èmi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ máa ń pè wọ́n ní Son of Daniel. Àwọn ni àlejò wa lórí ètò lẹ́ni. Àlejò wa, mo kì í káàbọ̀ sílé agbára.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
A kú ojúmọ́.
A kú ojúmọ́.
Ẹ kí iṣẹ́ tó kí yín kí tó ní kẹ́ máa dárúkọ ara yín, ẹ jẹ́ kí wọ́n kọ́ béèrè pé ṣé orílẹ̀-èdè làjọ wà? Ìdí tó wà bẹ́ẹ̀ kọ́, ojú yín dán yàtọ̀. Tó bá ní your face o, your shoe. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá kí o gba àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, Son of Daniel. Inú mi dùn láti wà níbí o, inú mi dùn. Ẹ ṣé o.
Ẹ bí inú yín ṣe dùn láti wà ń bí ní inú àwọn olólùfẹ́ yín náà dùn láti bá yín pàdé. Bákan náà, inú tiwa náà dùn láti gbà yín lálejò nílé agbára ń bí, bí ẹ̀sọ́ wa mọ̀ bí a ṣe máa ń ṣe. Ẹ ti kí àwọn olólùfẹ́ yín, ṣùgbọ́n ẹ já wò nígbà tí èmi mọ̀, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ èèyàn fẹ́ mọ̀, iṣẹ́ wo lẹ yàn láàyò?
Iṣẹ́ orin ni mò ń ṣe.
Orin fújì?
Ah, orin ẹ̀mí bá ṣe máa ń pè ká yin Ọlọ́run.
Orin tí a fi ń gbé Ọlọ́run ga, orin tí a fi ń yin bàbá.
Bẹ́ẹ̀ni, nígbà tí ọkàn bá pòrúurú, tọkàn bá gbọgbẹ́, àwọn pé kí ló tí ó dàbẹ̀ pé kò sí ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ pé ó fẹ́ dí, àwọn orin tó pé a lè fi rán Ọlọ́run létí,
tí o gbẹ̀ bá fẹ́ rújú, àwọn orin tá fi gbóhùn sókè pé Ọlọ́run máa ṣe.
Bá a yìn, kò yọ Ọlọ́run nípò padà, kò yọ Ọlọ́run padà.
Olórin ẹ̀mí ni yín, ṣùgbọ́n orin ẹ̀mí yẹn, jẹ́ ká wò ibi táyé dé yìí, ayé Gen Z la wà, generation tá a wà yìí ọkọjá díẹ̀. A bá ti yin Ọlọ́run tó yẹ ká máa gbé body, ká máa gbé soul wa. Ṣé orin ẹ̀mí nìkan ni àbí ẹ̀yin náà mú mọ́ra àwọn? Torí ẹlòmíì ẹ̀rọ lórin mi tó bá kọ fújì fún yín, ó lọ àpàlà, ó lọ gábè, ó lọ highlife, ó lọ. Ṣé gbogbo ẹ̀lẹ́yìn náà kó pọ̀ àbí orin ẹ̀mí nìkan?
Ẹ kò sí nǹkan ta kó pọ̀. Ibi Bíbélì gan jẹ́ kó mọ̀ pé jẹ́ kí ìmọ́lẹ̀ wa tàn. Kò standard will still be standard and God's standard is still God's standard. When you say you are a gospel music minister, you should not back change in the name of pé I want to make money or make fame. Rárá o, a lè kó méjì papọ̀ o.
Ojú tó bá ti mọ̀ yẹn mọ́ náà ni.
Bó jẹ́ Party náà ni, there is a song that you sing that even the guests will be like, "Wow, there is something that will change in you." Fẹ́ wọ́n pé yes, orin yìí ó ń dì pẹ̀lú ọkàn mi. Àti orin ijó, àmọ́ èèyàn ẹlòmíì ta jó tẹ́pá kọ̀ pariwo jójójó, at the end of the day àtúndé ló máa fi rọ́ọ̀bù wara. The same orin ijó rẹ̀ lómi àjó tẹ́ pé ìkọ̀kùn á change, tó bá délé ẹ̀rí láwọn máa sọ nílé. So the same orin náà sì ni.
Tó túmọ̀ sí pé orin ẹ̀mí pọ́nbélé lẹ́yìn gbé dání. Ẹ jẹ́ kí a wo iṣẹ́ orin yìí. Ó jẹ́ iṣẹ́ tí gbogbo ènìyàn nífẹ̀ẹ́ sí, pàápàá jùlọ èmi tí mo jókòó yìí náà, tí Ọlọ́run bá fún mi lóhùn jù báyìí lọ, ó súnmọ́ kí mi náà fẹ́ kọrin. Ṣùgbọ́n iṣẹ́ orin yìí, báwo lè sì bára yín díẹ̀, àti pé ṣe ṣe ni ẹ̀kọ́ ni àbí àtọ̀run wá ni?
Ẹ ṣe, olótùú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n bá fi lé tèmi, Ọlọ́run ló mọ ìrìn àjò ẹ̀dá láyé. Orin kan tó wù mí kí n kọ láyé ní hip hop tẹ̀ dárúkọ lálákọ̀ọ́kọ́.
Lọ́dọ̀ àwọn Bàdó.
Òun ló wà lọ́kàn mi.
Lọ́dọ̀ àwọn ọmọ mi Davido.
Ah. Mo wá tó àkókò kan, mo wá ń gbàdúrà pé kí n ṣáà tètè rí admission. Ẹ̀bẹ̀ kó àdúrà mo ń gbà.
Àdúrà wo?
Kí n rí roommate kó jẹ́ producer, kó mú ìrìn àjò mi yá kánmọ́kánmọ́.
Tẹ́jọ pò papọ̀ tí ó jọ dodidi.
Mo nífẹ̀ẹ́ orin hip hop bíi kò sólè tí mi mọ̀ bá mọ́ kéré, as in èmi mo kọ́ ọmọ akọ́ rí pé daddy mi ò ní TV pọ̀, kò sórin yẹn tí ò sí lórí mi, mi fẹ́ mọ̀. Wọ́n bá ka lọ lé ò mọ mi mọ̀ bẹ́ẹ̀ kẹ́ tó kọ́ tán mo ti mọ̀. So inú mi dùn gan pé àwọn tí mo sọ nípa tí mo wọlé ìwé first grade mo lọ, Kẹ́rì mọ́lá àwọn ọ̀rẹ́ mi gan, mo ti lọ kọrin ní freshers night rí. Tó bá mọ̀ ọ̀wọ̀ dáadáa, a máa ṣe freshers night tẹ́ pé the one villa to the other. Mo ti kọrin ní freshers night rí, mo ti kọ hip hop freshers night rí, mo ti kọrin fún villa mi. Lady kan wà bẹ́ẹ̀ tó tajọ tí àkànṣe níta náà ni àwọn torí ẹ mọ̀ pé nílé báyìí, ilé àlè ìgbà mi ò lè sọ pé òkè o, ẹ wá ta o, àlè máa gbá bọ́ọ̀lù lẹ́yìn kùlé káwọn àmì lè máa wọ́n fẹ́ ṣe mítì o. Mo ti kọrin orin ìfẹ́ ní pásẹ̀jì torí tí mo láìkì nìyẹn. Bọ́ mo ṣàmọ̀ ni pé nígbà tí mo ṣe tán, ó yẹ kí n dúró sí school. Mo ní mo ń bọ̀ lẹ́jọ́, ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ ṣe ilé. Mo ní mo ń bọ̀ lẹ́jọ́. Mo ṣàwà ìgbà máa délé yẹn. So bẹ́ẹ̀ ẹ̀kọ́ tí mo tó ṣe mí ni pé ó wá náà program tó máa ń lọ nílé, tó máa ń kọ́ àwọn ọ̀dọ́ lọ. So ìgbà tí mo ṣàwà lọ, tí mo wá padà dé, mo wá sáà di pé mo wá ọyọ Sunday kan, mo wá lọ bọ́ ọ̀gá kan ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ praise and worship. Ó yẹ kó sọ pé mi ì ṣakọrin wájú náà ti èèyàn arábìnrin gbà mí láàyè. Mo kọ́ lórí dùn wọ nǹkan tó wà lọ́kàn mi yẹn ló ṣà lọ́kàn mi. Sunday kejì, ó tún ní mo tún lọ bá, mo fẹ́ kọ́, ó yá kí n kọ́ wáráwárá, inú mi tún dùn. Ẹ̀ẹ́n, ṣé mo ṣe máa ń pàtó wọn máa di Sunday kẹta, bó ṣe ní rárá o, wọ́n gbà mí láàyè kí n kọ́ láàkọ́ pé tí wọ́n kún fẹ́ kọrin yìí.
Wàá darapọ̀ máwọn akọrin.
Ha, akọrin, oh God, akọrin kẹ̀. Mo ṣáà òkè ṣe bí kò sí wàhálà. Mo ṣáà wá darapọ̀ mọ́ akọrin láì mọ̀ pé sẹ́rí orí tí wọ́n máa dádé kò ní ṣàìdé. Sẹ́rí àjọ ìdá aláyé, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀. Tí máa ní oore mo bára mi, tí máa ní mo rí nǹkan sọ fún mi sẹ́yìn ni màá ní màá sọ sí lójú. Mo sọ fún àwọn ọ̀rẹ́ mi pé wọ́n ní pé iṣẹ́ orin yìí, kàkà tí orin Jésù iṣẹ́ Àmọ́ torí dream mi kọ́ ni in the first place.
Orin ẹ̀mí.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣàlàyé, tá a bá wò sí wa, tá a wò sẹ́yìn tí ẹ ti bẹ̀rẹ̀ orin ẹ̀mí ní kíkọ báyìí, á ti tó ọdún mélòó?
Tí mo lè rántí pé òkè o, àti ìgbà eré àti ìgbà pé òkè Ọlọ́run wá sọ di òótọ́, 2017 tí màá ní pààrọ̀.
Ìyẹn bí ọdún 7 sẹ́yìn.
Ah, ilẹ̀ ti wẹ̀ ọ́, torí pé lálàfo ọdún 7, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Yóò ní ẹni tí ẹ̀yin náà gbà fún lẹ́nu iṣẹ́ orin yìí, pàápàá jùlọ tí yóò wù yín láti jọ ṣiṣẹ́ papọ̀, bóyá ó lè jẹ́ lára àwọn tí ẹjọ́ jẹ́ sàwáwù àbí lára àwọn tó jẹ́ pé Ọlọ́run ti tó ní káwọn tó wà nípele tó jù báyìí lọ. Pàápàá jùlọ tí wọ́n bá ní èmi tí mi ò ń sọ olórin gan tí mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó láwọn olórin tí mo fọ́ fún, mo ti fọ́ fẹ́yìn, mo tó fọ́ fún ọba orin Saheed Òṣùpá. Mi ò kí ń parọ́, àpàdé rí àjọṣiṣẹ́ papọ̀, kì í sọmọ ìyá mi, ṣùgbọ́n ìfẹ́ ni. Yóò dẹ̀ wù mí kémi àtọ̀bà orin náà pàdé nídìí iṣẹ́. Ta ló wù yín tẹ́ ń wù gẹ́gẹ́ bíi pé ẹni yìí, à, mo fẹ́ràn rẹ̀?
Ẹ ṣe. Tí n bá ní ká wò ó, a lè tá bá ní ká follow nǹkan tí Ọlọ́run dá, wọ́n ní gbogbo ohun tó ń dá dáadáa ni. So gbogbo wa ní ará òkè, torí kò sí ohun tá a mú àkóso tá a mú lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa ní ará òkè. Tí n bá ní sọ pé àwọn kan tó àwọn kan wà lókè, àwọn kan rárá o, sáwọn olè wá sí lókè, ṣé ìsàlẹ̀ làwọn tó kù wá wà ní? Bọ́ tá bá ní ká sọ náà, kò sí mo ti fẹ́ ṣe àṣì máa dárúkọ àwọn kan tó pé a mọ̀ pé Ọlọ́run ń gbọ́ wọn sókè ju àwọn kan lọ.
Àparò tó bá gorí ebè àparò yòókù lọ.
Ní sáà tá a wà yìí, Sáà ní ọ̀rọ̀ ní ayé. Ní sáà tá a wà yìí, ẹnìkan wọ́n pọ̀, wọ́n pọ̀ tó lólórin pọ̀, olórin tó pé ẹ̀gbọ́n rẹ̀ báyìí tó mọ̀ pé ah ah, yóò tún lè lè báyìí tó pé inú yá dùn, ẹ lè má rí rí. Mẹ́nìkan tí mo ń wò pé tí mo ṣáà like pattern orin yẹn, tí mo like orin yẹn, torí pé èmi sí oníwà lórin yẹn, òun ni Dáre Justify. Ah, mo like òun fúnra ẹ̀ mọ̀ pé mo like òun.
Yóò sì wù yín kẹjọ ṣiṣẹ́ papọ̀.
Mo like ẹ, mo like pattern, mo dá ẹ mọ̀ tí ẹ rí ọ̀rọ̀ yìí ni wọ́n lóye tó máa ń ta irú, take irú yẹn pa seriously, inú irú yẹn gan á dùn sí àti pé ìbùkún wá. Tẹ́ bá rí pé banker míì á ní òun kàn ṣe banker, ó lè máa amount sí ₦1, tó pé ó kàn bá wọn ṣe ni, inú ẹ̀ ò dùn sí.
Iṣẹ́ tó ń ṣe.
Ìbẹ̀rẹ̀ tó yẹn tó ń ta pépà lásán, tó pé a kò ṣáà kọ́lé, inú ẹ̀ dùn, èmi sí iṣẹ́ yẹn gan wá mí sí. Tí arákùnrin bá ń kọrin, inú mi máa ń dùn.
Nígbà tí ẹ dárúkọ ìmísí, níbo ni ìmísí ti ń wá fún ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan?
Ọ̀dọ̀ Ọlọ́run ìmísí ti wá o.
Lọ́nà wo, nígbà wo, báwo ni ẹ̀yin ṣe ń gba ìmísí tiyín?
Ṣe rí.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni o.
Bíi tèmi báyìí, oríṣiríṣi ni ọ̀nà tí wọ́n fi lè gbà ìmísí.
But Olúwa kúrò máa mọ bí tó ṣe ń ṣiṣẹ́ fún òun. Irú èmi báyìí, if sometimes I will be it can be I can just open my Bible to just be reading Bible, like orin tí mo kọ last báyìí, gbogbo lyrics orin yẹn from A to Z, Bible ló ní.
Ẹsẹ̀ Bíbélì ni.
And it was just Psalm. As in, mo kàn wo verse mo fẹ́ fi sórin yìí, mo wá wà confused, so mo kàn ń kábẹ̀ yẹn ní, mo kàn ń kábẹ̀ yẹn ní o ṣe pé mi ò mi ṣe pé torí orin yẹn mo ṣe lọ ní Bible o. A kàn bí Psalm kan, mo kàn ojú mi kàn lọ síbẹ̀, so gbogbo àwọn lines one after the other yẹn, wọ́n gbé, ah, nǹkan tí mo jẹ wáyé léyìí o, mo mu. Ìgbà mìíràn jẹ́ pé keyboard ẹlòmíì á kàn máa tẹ̀ fún yín, á kàn máa tẹ̀, ọkàn yín á kàn ṣáà wà pé, ah, Ọlọ́run ṣé o, ibẹ̀ ọ̀ wá jáde. Ìgbà mìíràn jẹ́ bí àdúrà. Ìlú èmi báyìí sọ pé of recent mo ti wá notice pé èmi yẹn wọ́n lè máa ṣe program lọ́wọ́, kẹ́kẹ́ program tí máa lọ, wọ́n kàn lè máa ẹni tó fẹ́ kọ́ni gan gbẹ̀yìn tó fẹ́ pẹ̀ ní ẹni máa kọ́ni lọ́wọ́, kó wọ́n máa kó gbé lórí tiẹ̀ gan, orin mi àkọjáde ní wá tó pé máa mú fún mi, wọ́n bẹ̀ sì máa record. So orí ní wúrú ni mísí máa ń wá. Ìwọ ni kò study bí ìwọ ṣe máa ń gba mísí tọ̀dọ̀ ẹ.
Ẹ jẹ́ kí n sáré lọ bí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ tó jẹ́ ṣẹlẹ̀ ayọ̀, ibi tí torí mi nífẹ̀ẹ́ sí fàájì, mo nífẹ̀ẹ́ láti máa wà pẹ̀lú àwọn tí wọ́n bá jẹ́ olórin ẹ̀mí. A wà ní àpéjọpọ̀ kan tí wọ́n pè ní Music World. Music World ni wọ́n pè. Mo láǹfààní láti wà bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àwọn olórin ẹ̀mí. Gbogbo wọn ni wọ́n ń kọrin tí orí mi ń wú. Ṣùgbọ́n tí a bá ní ká wò ó, kí ni máa mú yàtọ̀ bá orin ẹnìkọ̀ọ̀kan tẹ́fẹ̀ pé, ah, orin eléyìí ó tún jẹnu, orin eléyìí ó tún kẹnu, orin eléyìí tó dùn, orin eléyìí tó wọnú Ọlọ́run? Kí ni ìyàtọ̀ tó wà nù orin? Torí gbogbo olórin ló ń kọrin.
Ah, ìyàtọ̀ wà ńbẹ̀ o, bọ̀ àwọn tó bá mọ ìṣe pàtàkì Ọlọ́run á mọ̀ pé ìyàtọ̀ wà nínú orin. Ẹ wá bá mi gbé ìgbà ọ̀pẹ́ o, yẹ́ẹ̀yẹ́yẹ́ mo ṣe kọ́ ìwé rẹ̀, ẹlòmíì á kọ́ fún yín, ẹ wá máa wo ìgbà tọ́nà tí àwọn ohun tọ́nà ti kó yín yọ, akọ ẹ̀kọ́ flashback. Ah, ẹlòmíì á jẹ́kọ̀ọ́ fún yín, ẹ̀kọ́ rẹ́rìn ẹ láì fún ohun tó fi kọ́ o, ẹ̀rín lẹ́kọ̀ọ́, ẹ̀rín ló jẹ yín, ẹ̀kọ́ rẹ́rìn pé, ah, you are skillful, you are talented. Ẹlòmíì àkọ́kọ́ kò ní fóun kọ́gbọ́n àkọ́kọ́ wárá, ọkàn yẹn akọ̀ ṣípayá pé, ah, Ọlọ́run jẹ́ tóbi lọ́ba o. Sọ pé ìyàtọ̀ wà nínú yẹn. The same orin ni o. Sẹ́rí ẹni a lè fẹ́ jẹ́ pé sẹ́rí ọ̀rọ̀ yìí, a lè tọ́ra wa jẹ, a lè tọ́ra wa jẹ, àti olórin ẹ̀mí o àti kò sí olórin ẹ̀mí o, e still get back to God on his own. Ẹ lè fẹ́ jẹ́ pé kò ní anything, kò ní source anything, Ọlọ́run nìkan ló gbọ́kànlé. Ẹ wá lè respect kò yẹ pé tó bá wá ń ṣe nǹkan, ẹ rí trace Ọlọ́run yẹn nú ẹ̀. So somebody cannot be spending hours on prayer, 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 please, kó tó ẹlòmíì mo lẹ́nu mi sọ pé kó tó lọ ṣiṣẹ́ ìránṣẹ́, á gbàdúrà dáadáa. Ẹlòmíì kan máa pé yà á ṣé ogun láyé ni, kí ló ṣẹlẹ̀, má gbó, kí ló wá ṣẹlẹ̀, kí bá ní kíní òun fẹ́ sọ gbàgbọ́ ìfẹ́ sọ nìkan mímọ́ wa lọ́wọ́ lórí 30 minutes ló jẹ́ ìfẹ́ gba gbogbo àwẹ̀ ọdún kan, kí ló ṣẹlẹ̀? Ẹ wàá lè fi wé ẹni tó pé ó kàn ṣe wùrùrù, Olúwa jọ̀ọ́ gbà mí. Ọlọ́run náà bí tọ́ Ọlọ́run olóòtítọ́ Ọlọ́run. Iṣẹ́ ìyanu á ṣẹlẹ̀ o, but àwọn iṣẹ́ ìyanu máa sọ pé within a few minutes á tán, á kúrò, wá kọ́ iṣẹ́ kúrò, á receive ilé àríkè, but wàá mọ̀ within yourself pé kò tí ì parí. Ibẹ̀ lẹ́nu mí akọ amísítà sí yín. Ẹ kò wá sọ bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ bí àwọn tí ẹni tó ń ṣàìsàn báyìí, àwọn àìsàn kan sọ pé ó lè relieve yín for a while, ó sì máa padà lo oògùn wọn. Ibẹ̀ lẹ́nu mí jẹ́ ní kò sí ọ̀n tó ń jẹ́ oògùn mọ́, á parẹ́ pátápátá ni.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, àfojúsùn yín nígbà tí ẹ bá fẹ́ lọ kọrin, bóyá nínú ìjọ ni, bóyá níbi ayẹyẹ ni, bóyá ní ibikíbi ni, kí ni ó máa ń jẹ́ àfojúsùn yín gan-an nígbà tí ẹ bá ti fẹ́ lọ kọrin? Kí ló máa ń jẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni, kí ló máa ń jẹ́ àfojúsùn yín?
Àfojúsùn mi ni pé kí Ọlọ́run má jẹ́ káwọn èèyàn rí mi, kí wọ́n rí àwọn fúnra wọn. Tó tọ́ bá rí mi, ṣe àpẹẹrẹ Ọlọ́run ara lè mi. Mo lè ṣèkọ́ mi sọ pé ènìyàn mọ̀ pé torí ó máa ń ṣẹlẹ̀ dáadáa tó pé kí ni ẹ̀ ṣẹlẹ̀ sí nígbà kan, ẹnìyẹn olùṣọ́ àgùntàn ni, mi ì dárúkọ ẹnìyẹn, àti ó máa bẹ ẹnìyẹn jẹ́ o. So gbogbo àti bá ti wá rí èṣù tó wà nú ẹ̀ ni mo fẹ́ kó jáde, pé èṣù tó wà nú ẹ̀ tó wà nú ẹ̀ yẹn kó ṣàjáde.
Kó ṣàjáde tó bá ti wá ń ṣe wàásù, ó kí mi connect, torí èṣù ń wò nú ẹ̀, torí èṣù náà ló wà nú ẹ̀. So èṣù nú ẹ̀ yẹn lèmi ń wò ń tèmi lọ́tọ̀ tìgbà tí wọ́n wá pé yìí àwọn èèyàn ṣáà mọ̀ wọ́n wé wá ní fíìlì kankan bí báyìí wá, èṣù nú ẹ̀ lèmi ń wò pé torí wọ́n ní èṣù ni wọ́n èṣù yẹn mọ̀ pé à èṣù jẹlẹ ní báyìí o, kí ló ń wàásù inú èṣù lọ́tọ̀ tìgbà tí mo wá ní pé kọ́lọ̀ ń gbà mí pé mọ̀ mo wá wò pé mi wá mọ̀ mo lè ṣe mo pé kọ́lọ̀ tó mo kọ̀ wá mo kọ̀ fàwọ́gò ṣòfò mo láti máa gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi, kí ṣáà lè mú kí ṣáà lè kọ́kọ́ gbé èṣù yẹn sẹ́gbẹ́ kan, tó bá tẹ̀sí léṣù kó èṣù yẹn ṣáà páàkì mi sẹ́gbẹ́ kan, kí ṣáà sì kọ́ wá kọ́kọ́ gba òbùkún lọ́dọ̀ ẹnì náà, kó èṣù yẹn tó bá wà padà síbẹ̀. Tí wọ́n sọ pé tó bá rí mi àmúyẹ Ọlọ́run gbà yẹn lọ, kò sí ìyẹn mi ò pé o.
Wọ́n tán bẹ́ẹ̀ ni.
Ẹnìyẹn ò ní lè nǹkan tọ́lọ́run ṣètò fún kò ní lè rí, torí nǹkan ìgbà tí mo wù sí yẹn láwà lórí ẹ̀. Ẹ tó máa ń yàgbẹ́ máa ń gbàgbé.
Àwọn tó kó ní òní.
So ẹ̀yin ò jẹ́ mọ́ ẹni tí ibi tó fọ́n ẹ̀ mọ́ kọ́tẹ́ ṣe tó tí sẹ́gbẹ́ lómi ti mú ẹ̀rọ ńbẹ̀. So tó máa rí mi kò ní jẹ́ kí ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ tó tábà wà nínú ìṣọ̀kan. Á kí wàá nàfààní orin tí mo lọ kọ tí ò sí nǹkan tó change, tí ò sí ẹ̀rí, sọ pé ẹnìkan tó mú omijé ọkàn wá, ó tún padà lọ sùn pẹ̀lú omijé ọkàn, kí wàá lórin tí mò ń kọ.
Ẹ jẹ́ kí a wọnú iṣẹ́ orin, torí mi àmọ́ ṣèdánwò fún yàn tí a bá ti dórí ètò ẹ̀rí pé àga pupa ni ẹ jókòó lé tí wọ́n pè ní hot seat. Á padà ṣèdánwò, ṣùgbọ́n ká tó lọ bẹ̀ nínú iṣẹ́ orin, púpọ̀ àwọn èèyàn gbà pé iṣẹ́ orin iṣẹ́ ayé ni, torí páyé la ti ń ṣe. Kí ni ìgbàgbọ́ yín bẹ̀? Àti pé yóò ní ọjọ́ kan tí inú yín ti dùn lẹ́nu iṣẹ́ yìí, bóyá ẹ lọ ṣeré níbi kan, wọ́n wá tẹ owó gidi sí yín, àbí nǹkan kan ṣẹlẹ̀, àbẹ́ ìjẹrẹ ọkàn. Ìjọ́ wo nínú yín dùn jù lẹ́nu iṣẹ́ yìí? Bákan náà, ìjọ́ wo ni ó tún rí bákan tẹ̀ wọ́n pé ó dàbí ẹni pé Ọlọ́run ò pè mí o, àbí ó dàbí ẹni pé ìjákulẹ̀ tí ń pọ̀ ju o? Ẹ rí i pé béèrè mẹ́ta ni iṣẹ́ orin ṣiṣẹ́ ayé. Ìjọ́ wo nínú yín dùn jù? Ìjọ́ wo ló kù díẹ̀ káàtó?
Ah, mi lè sọ pé iṣẹ́ orin iṣẹ́ ayé ni o, although ilé ayé la ti ń kọ orin o.
Inú ayé la ti wà.
But the only thing tí ò lè kú láéláé ò ní orin o. Torí bá dé ọ̀run, Bíbélì gan sọ, kò sí ìwàásù náà o, kò sí ẹni tó fẹ́ ṣìpẹ̀ fún yín, kò sí pé yá.
Kò sí pé ẹ mọ́ wùwà kà mọ́.
Ẹ káwọ́ sókè o, ẹ kúrúkọ Jésù lẹ́ẹ̀méje, kò sí. Nǹkan tá a fẹ́ lọ ṣe lọ́hùn nìyẹn, òun yà fẹ́ lọ kọ. Wọ́n tó bá mọ nìkan láyé rẹ̀ mi, wọ́n fẹ́ kò bú lọ́run o.
Ẹ káre.
So, gbogbo ara jẹ́ ń kọ́ orin.
Bẹ́ẹ̀.
Àfi ìwọ tó bá mọ inú rò nìkan ló kù o.
Tí o mọ̀ pé dá.
Nìkan ni òun ṣolórin. So iṣẹ́ ayé náà, iṣẹ́ ayé rárá. Ibo la ti àṣàṣì lọ́rùn báyìí? Ibo la fẹ́ kó speaker sí? Ayé ayé náà la kó speaker sí. Jẹ́ ọjọ́ tí inú mi dùn jù, wow, òun ni ọjọ́ tí Ọlọ́run gbọ́ aṣọ ẹ̀gàn kúrò.
Tó gbé aṣọ ògo dé.
Tó gbé aṣọ ògo dé. Gathering kan wà ń gbà yẹn, gathering àwọn olórin ni. So wúrúwúrú ó yá, aṣàpọ̀ tó ń kó lọ gbà yẹn, àwọn olórin èmi ńlá lájọ pàdé bẹ́ẹ̀. So ẹni tí tó mú rẹ bí àbúrò, bí ọ̀rẹ́ tó ṣà ń take care mi pé báyìí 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 ni, ó wá bèèrè lọ́rùn pé ó ní mo fẹ́ lọ kọ. Mo wá ní orin báyìí, bọ́ torí pé mo fẹ́ copy èèyàn, mo ti bá àwọn orin láláì wọ́n ṣe wú, everybody ṣe wú, mo yẹ lórí stage, mo jẹ change orin mo fẹ́ kọ just to sweet the audience. Mo jẹ fọ́ọ̀mù. Máa yẹ kọ́ wọ́n mi báyìí pé ṣé mo tí ìlà tí ìtajọ sọ eléyìí àwọn àdùn o.
Tí n tá a jọ sọ rèé.
Èmi kan wọ́n á mi títà fi padà sákùrẹ́ mi, inú mi ò dùn. Tó àwọn èèyàn sọ̀rọ̀ ọjọ́ tí mo sọ yìí, bọ́jọ́ tí inú ó tún jẹ́ kí ọjọ́ tí inú kí ni ìtúsẹ̀lẹ̀ of recent, mo fẹ́ lọ kàn bó ṣe èmi ẹbí ẹnìkan tó bá wù mí dáadáa. Nǹkan àdúrà kan tí mo bẹ̀rẹ̀ fún ni pé kó fún mi lórí ọ̀fẹ́ kí n máa ṣiṣẹ́, pé kí n máa ṣiṣẹ́ so that tí máa fẹ́ lọ kọrin mi ní sọ pé oye báyìí, oye báyìí. Mo á kàn sọ pé àwọn tí mò ń kó bọ̀ ọ́, ẹ take care àwọn, ẹ take care àwọn.
Ẹ ṣe wọn dáadáa.
Ẹ ṣe wọn dáadáa. Tó lè máa mú mi wá máa bínú yẹn pé ẹ fún mi lówó, torí má tó owó yẹn bá lè, torí owó lágbára. Tí má lè fi owó ṣe kíní mi ìṣòro mi wá, àwọn tó jẹ́ ń gbowó náà mi wọn la nílò owó o. Mọ́tò lẹ̀ kí n gbélé mi báyìí jẹ́ kí owó ti wà ní.
So mo máa ń pé Olúwa jọ̀ọ́, kí n ṣiṣẹ́, kó fún mi láyè kí n ṣiṣẹ́, so that at least máa wọ̀ kó owó yìí máa kó lọ studio, máa ṣe òun fẹ́ ṣe fúnra mi. So mo wá lókè, wá ní kí n wá, mo wá lọ. Mo fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́, mo fẹ́ ṣe tó bí oríṣi mẹ́ta lálẹ́ ọjọ́ yẹn. Alẹ́ òun àmọ́ ṣe tán. Á owó tó wá fún mi, owó yẹn òun kò wá, kò sẹ̀sán owó mọ́tò mi gan.
Kí rèé? Kí ló ṣẹlẹ̀?
Mo as in, mo wá, ó yẹ kí n gbé, ó yẹ kí n tègbọ́ mọ́tò tó máa gbé mi mọ́tò. Mo wá fẹsẹ̀ yín lọ. Ní ọkàn mi yẹn, Ọlọ́run ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ kí ọjọ́ mo fẹ́ ṣe lè dá. Ó ṣáà ń dùn mí pé kí mọ̀ kí sọ fáwọn ilé pé ẹ mú oore báyìí wá o.
Láti jọ dúnàdúrà.
Báwa tà sọ fún mi pé mi gbọ́ náà gbọ́, ẹ̀yin lẹ́mọ̀ o, ọ̀dọ̀ inú ti gbọ́ náà gbọ́. Wọ́n wá ń dùn mí pé ah, kí ló mú kí lè báyìí, àbí iṣẹ́ ṣe ṣe èèyàn ṣe kí wọ́n bó níṣẹ́ ṣiṣẹ́ báyìí. Ibẹ̀ ẹlòmí adé, ẹlòmí adé ní ibà lórí inú ẹlòmí adùn pé ibà lórí o bọ̀ wá jẹ́ pé èmi wọ́n yìí wá sọ pé Ọlọ́run èmi gan á tọ̀dé pé ibà pé ẹ ṣé o, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn, ẹ ṣé o. Àwọn ẹni tó dúpẹ́ gbére tí ẹ̀ tìmẹ̀ tó yẹ dúpẹ́ ṣe yẹ kán ṣe fún nǹkan gidi. Ó tẹ̀ mo wá ń sọ lórí fẹ́ lè máa sunkún. Mo ṣáà dá nìkan rìn lọ, mo ṣáà dá nìkan rìn lọ. Mo rí orí tí tó wá múnú mi dùn ni pé ẹ̀mí àwọn sọ mi pé màá jẹ́ compensate ẹ o. Ẹ̀ẹ́n tó ìyẹn sọ fún mi máa compensate mi, but ìdàkejì inú mi ò dùn, inú mi ò dùn. Mo sọ, inú mi ò dùn. Mo gbé from one church to another, from one church to another, from one church to another, tíṣe kí ó yà eré ìgùn rà, kò gbé owó mọ́tò, kò sọ mọ́tò rárá, kò tẹ́kẹ̀ owó epo gan báyìí. Kí wàá ní gbogbo eléyìí? Àánú mi bàjẹ́, inú mi bàjẹ́. Ọjọ́ sínú mi dùn jù lélẹ̀, ara àwọn iṣẹ́ tí mò ń sọ yìí náà ni àwọn student ló pè mí kí wọ́n á ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn. Wọ́n á ní torí èmi náà student náà lèmi, pé mo ò bá àwọn student ṣe máa ń tiraka kó tó lè kó nǹkan jọ.
Bẹ́ẹ̀ ni, kò fi bẹ́ẹ̀ rọrùn.
Wọ́n á ní òní kan fún mi. Mo ní ẹ má worry, ìtagbára yín bá gbé ẹ fún mi. Àwọn àrùkù bí mi ò ní wá pé ah.
Ẹni tó ti fi wá sí.
Ẹ kìíní èmi gbogbo àwọn bá ta àti tó wà ní school, ẹ máa bọ̀ ní. Mo lè sọ fún wọn pé ẹ máa bọ̀ ní, pé a máa lọ sẹ́, a máa lọ, pé at least wọ́n kò ṣe owó mọ́tò epo náà fún mi. So wọ́n á fún mi ní bàtà wọ́n ṣàdé bẹ́ẹ̀, mo ti fún àti epo 20,000 already sínú mọ́tò. Mo ṣé ẹ̀rọ sọ́yìn fẹ́ fún 20,000? Mo ṣáà lọ pé ok, iṣẹ́ ìránṣẹ́ ẹni tó kan tó ń pè wá kó iṣẹ́ ìránṣẹ́ àtóbi mẹ́ta, wọ́n wé òde àwọn èèyàn rárá yìí, èmi nìkan mo ṣáà ṣáà lọ́ọ́ ṣàgbà gbogbo gbogbo tí mo sọ rè. Bàtí mo á lọ, wọ́n ṣáà dúpẹ́ lọ́wọ́ mi, wọ́n ṣáà ibi tí wọ́n lọ́ọ̀jì mi sí, bàtí wọ́n dé, wọ́n ṣáà ní kí n gbà. Lágbà tí mo wá rí ilé ìgbọ̀n rẹ̀ epo tí mo gbé wá síbí, ẹ̀ẹ́ ẹja lọ, ẹ̀yàn mo ṣáà pè é tí mo lè pè fún àwọn mi, ẹja lọ. Wọ́n wá dé délé, mo wá sọ pé ẹ má kó ẹ má ti sọ pé owó nǹkan báyìí, nǹkan báyìí, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mẹ́ta torí pé a ti ń ṣe kíni, wọ́n á ní kò jẹ́ wá rí bẹ́ẹ̀ o. Mo kàn wọ́n sọ̀rọ̀ yẹn pé kó ṣáà torí ọjọ́ mi, wọ́n á ní kí n ṣètò tèmi, pé torí ẹni tó máa ń bọ̀ lọ́yìn, ẹ kọ́ bó ṣe ń ṣàlejò o. Wọ́n ní wọ́n ti ẹ̀ dùn bọ̀ tí mi tó dúró mi dùn pé wọ́n wá pè mí pé ẹnìkan bẹ̀, ẹni náà ò fẹ́ wá. Ẹni kí mo sọ yìí, mi ì sọ pé torí pé mo fẹ́ gbóògùn fúnra mi o. Mo sọ torí pé nǹkan tí mo lọ ṣe ń bẹ̀ gangan gangan nìyẹn, kì í ṣe torí owó tó fẹ́ fún mi. Wọ́n wá pè mí pé pálábìyẹn náà ò fẹ́ wá, wọ́n náà ò fẹ́ wá pé torí inú ń dùn òun, ìfúnbá yẹn wà nù pé òun fẹ́ wá, pé bòun ṣáà ọ̀pọ̀ ọ̀rẹ́ òun ṣáà ní kẹ́yẹ́ ká lọ, pé kẹ́yẹ́ kó yẹ òun ṣáà ó ní bò àti mò ń kọrin gan, ó lóun ṣáà jòkó, ó lóun ò tẹ̀lé mi lóhùn. Ó ní bò wá nìkan tí mo ní kàn ṣe, ó ní òun ò pè kí lè pé sẹ́ni tínú pé òun ṣáà kọ́ lóun ṣáà fáwọn dìde pé kí ló ṣe é jọ. Ó nígbà tó wá rí pé kí nìyẹn gan, èmi mo wá kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe, ó lóun ṣáà darapọ̀ mọ́ mi, òun ṣáà bá mi ṣe títí títí òun kò tẹ̀ gbàgbé pé nǹkan kan ń ṣe òun. So àwọn yẹn wá àgbà tó sọ fáwọn yẹn, èmi ti lọ́n tèmi, àwọn yẹn wà á dá lóhùn pé bóyá ìsàtìmẹ́ǹtì ni pé inú lè padà dùn lọ́la. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá dákẹ́. Wọ́n tó wá jọjọ́ kejì pé ẹni sọ pé inú dùn yẹn, ó kàn ń ṣeré níbi torí pé kìíní Pé ijó yẹn ló ṣe wà lára ẹ̀.
Ó ti jó ni.
Wọ́n wá lọ bara pé wọ́n ní kíní wọn ló ti lọ sẹ́ẹ̀. Wọ́n mọ̀ sí bá dákọ̀ tí mo sọ yẹ ké nǹkan tó ń sọ pé ṣọ̀ọ̀sì nǹkan tí mo sọ yìí o.
Olúwa o.
Ẹ̀rù wọ́n bá àwọn yẹn pé ẹ́ mo ṣe pé nọ́mbà mi nìyẹn, pé ṣe pé torí pé kíní o, pé kí n má ka nọ́mbà mi wá. Iye wọ́n torí pé wọ́n tó padà fún mi yẹn ló gbọ́ torí pé
ìyanu ṣẹlẹ̀.
Ó gbà wòsàn.
Mo èmi jẹ́ ìbí ìmọ̀ràn mi pé ewé ìbọn òun, owó èpo, owó èpo, kí gbogbo lè báyìí bọ́ torí kan tó ń bẹ̀rẹ̀ tárábìnrin yẹn sọ ẹ yóò pé bẹ́ẹ̀ pé ṣe lọ́ send 1 million sí mi, tẹ́gbọ́n fún mi 1 million lọ́jọ́ yẹn, á bẹ́ẹ̀ pé èèyàn gbé lé fún yàn pé ó yá gbà.
Ẹ jẹ́ ká wá sáré lọ sí ọ̀dọ̀ tiyín gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, torí ẹ sì kọrin fún wa lórí ètò yìí. Ẹ̀yin ni ó ti kúrò ní ìdánwò bá mo ti sọ àṣírí ìdánwò fún yín, ṣùgbọ́n á tó bí àwo orin mélòó tẹ̀sí láǹfààní láti gbé jáde, àti pé ṣé ẹ máa ń gba àwọn eré ìta àbí eré ilé ìjọsìn nìkan?
Ah, tí wọ́n fẹ́ pa owó tó lóní, wọ́n fẹ́ pa owó, eré ìta ni o. Orin ẹ̀mí wà, eré ìta wà o. Tẹ̀wọ́n sọ̀sẹ̀ pé because we have assignments for different assignments. Ẹ̀ tó ń gbé wí wíwá church báyìí, there is an expectation for them when they are bringing you to come and minister in the church. The word minister, wàá ṣiṣẹ́ ìránṣẹ́ ni. So òyìn yàtọ̀, iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló fún wa. So you take it back to God. He's the one that is night to now bless you, torí iṣẹ́ ìránṣẹ́ ló pé oúnjẹ ní olùṣọ́ àgùntàn gbogbo ènìyàn. So tó bá fún wa lórí ọ̀fẹ́, tó bá fún wa ní òkọ́ òkọ́ kò sí, àmọ́ ó ní tí wọ́n ní ó ní téèyàn bá kọ̀ láti yìn mí, máa gbókùúta di. So o ò jámọ́ kankan tó bá bìrì kó bí àkọ́kọ́ nìyẹn. So ìyẹn yàtọ̀ bọ́dá pé eré tiwa bẹ́ẹ̀ sọ́ọ̀sì, eré tiwa ni, ah, ẹ máa sanwó o.
Tó túmọ̀ sí pé ẹ ń lò dé àríyá.
Ah, òde àríyá, ìyẹn gbogbo ló jẹ́ gan ní ní o.
afẹ́ sòkò àgbà, afẹ́ sòyàwó àtọkọ palẹ̀. Ẹ lálàfo ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n sáré ṣe léyìí ká sọ bí ìdánwò. Mo fẹ́ kí ẹ kọrin fún iléeṣẹ́ yìí, bóyá àwa olóòtú, bóyá iléeṣẹ́, bóyá n táwọn ṣe dá, bóyá kò dá, ẹ má bò wá o. Iwájú Ọlọ́run, iwájú àwọn èèyàn la wà. Ẹ kàn kọ orin mi ìfẹ́ kó jẹ́nu àwọn ìtẹ̀ tí kọrí, kó jẹ́ orin tuntun fún iléeṣẹ́ yìí, fún ètò Káàárọ̀ Oòjíire.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò Káàárọ̀ Òjíire, ètò tó lóyin tó ládùn, ètò tó Ọlọ́run nífẹ̀ẹ́ sí o, ètò Káàárọ̀ Òjíire. Tá a bá ń sọ àwọn ètò lóríṣiríṣi, ètò tó ń múni lóye, tó ń ṣíni lọ́gbọ́n orí, ètò tí ó mú àwọn nǹkan tí ò rò pé o lè dá ṣe táwa jẹ́ kí orí ẹ̀ ṣí sí, ètò Káàárọ̀ Òjíire ni ètò tó Ọlọ́run nífẹ̀ẹ́ sí o, ètò Káàárọ̀ Òjíire.
Ah, ẹ ṣe tí bá ní kí n gbé sórí òṣùwọ̀n, ó dàbí ẹni pé ẹ ti fẹ́ já òṣùwọ̀n mi gan, ṣùgbọ́n kò sílùú ń bẹ̀. Tá a bá tún wá ní ká fìlù sẹ́ẹ̀rì pé ẹ padà já òṣùwọ̀n mi náà ni. Mo kí i kú iṣẹ́. Ọba tí ó fi rán yín, tó fún yín lóhùn tó dùn, kò ní gbà lọ́wọ́ yín. Kí a wá máa fi ṣe ìlọ, kí ni ẹ lè sọ gẹ́gẹ́ bí àmọ̀ràn fún àwọn olórin tán ṣẹ̀ ń bọ̀ tí wọn ò tí ì débi tẹ̀ dé, pàápàá jùlọ àwọn tó ti wà lókè tán jẹ́ bí ọ̀gá sí yín? Kí ni àmọ̀ràn? Torí ọmọdé a máa gbàgbà lẹ́yìn ìmọ̀ràn, àgbà náà máa gbọmọdé mọ̀. Kí ni ìmọ̀ràn tẹ́ lè sọ fún gbogbo olórin ẹ̀mí?
Ah, gbogbo àná la ṣe ń bọ̀, kò sẹ́ni tó débi tá à ń lọ.
Gbogbo yẹn ló níbi tó ń lọ.
Pé kò sẹ́ni tó débi tá àti débi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni, àwọn tó wà lókè gan sì níbi tó ń lọ.
Kò sí bí Torí àmọ́ iye táwọn wá sà.
Àwa yìí náà níbi tá à ń lọ.
Dangote gan tí mo yẹ tó ń wá.
Ló tún fi kọ́lé ìfọpo.
Kò tí mọ̀ bábí lọ́rọ̀ pé how much are you expecting? Kò mọ̀. So ó mì pé gbogbo wa náà la ṣe ń lépa nǹkan kan. Number one, a ṣe máa lépa kankan. Bẹ́ẹ̀ president orílẹ̀-èdè báyìí láti bí lọ́wọ́, a ṣe ní prayer point. Wọ́n pé ah, síbẹ̀ yìí wọ́n ní the highest rank in Nigeria kìíní, a ṣe máa bẹ̀rẹ̀, a ṣe ní prayer point, president ní prayer point. Tó bí pé kò sí position tó lè wà láyé, ó ṣe ní prayer point. So tó wà bẹ́ẹ̀ ni pé àwa tá a ṣe ń bọ̀, tó yẹ ṣe ń bọ̀, àwọn ti ṣe 20 years, àwọn 40 years o. Tó bá sọ pé èmi ti débi gbogbo pé nǹkan tá a gbà, ẹja dìmú, ẹja dìmú, ìyẹn ni Ọlọ́run. Àtúní fàájì, àtúní fàájì, Ọlọ́run ṣe lọ́lọ́run máa jẹ́ o. Tó bá lọ ṣe fàájì, tó bá gbẹ̀mí lẹ́nu ẹ̀, kò sí tó fẹ́ ṣe. So Ọlọ́run tá a gbà yẹn náà ní ká dìmú, ká jẹ́ mọ̀ pé ẹni tí táwa máa ṣe láyè, ká ní ìbẹ̀rù Ọlọ́run.
Ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe.
Ẹni tí táwa fẹ́ ṣe, ká fi ìbẹ̀rù Ọlọ́run gbogbo ló máa jẹ́ kí a ṣe nǹkan tí Ọlọ́run máa múnú, máa dùn inú wa, tó máa dunnú sí wa, tó fẹ́ ní banújẹ́, tó ló nígbà tó ń dá yàn pé inú bàjẹ́.
Torí àkókò wa tó ti kó wa ní papamọ́ra, ibi ni a ti máa ṣẹ̀dúnú dédé síbí. Ẹ̀yin olólùfẹ́ wa, ìṣe tí ẹ ti wà ń bẹ̀ láti òwúrọ̀ tí ẹ ti bá Son of Daniel tó jẹ́ olórin ẹ̀mí, olólùfẹ́ yín pàtàkì pàtàkì, tó jẹ́ pé ó ti ṣàlàyé fún yín pé gbogbo orin pátápátá ni àwọn nǹkan, bóyá ìfẹ́ ṣe àwọn gbogbo náà ó tá a máa ń ṣe àwọn wà ń bẹ̀ fún yín. Ṣùgbọ́n kí a tó máa fi eléyìí ṣe lọ, torí àkókò, torí ìjọba, àwọn tí wọ́n ti mọ̀ yín mọ àwọn orin kọ̀ọ̀kan, ẹ kọ̀ọ̀kan náà àwọn orin yín tí ẹ ti kọrí tó jẹ́ orin yín ká fi máa ṣe ìlọ lórí ètò.
There is nothing you cannot do, alágbàwí mi, ẹ ṣé. There is nothing you cannot do, alágbàwí mi, oh, alágbàwí mi, oh, alágbàwí mi, ẹ ṣé.
Ẹ̀yin olólùfẹ́ wa, alágbàká ń bẹ ní Àkúrẹ́, ṣùgbọ́n alágbàwí ni Ọlọ́run Elédùmarè tí ó gba gbogbo wa ní gbogbo ìgbà. Ọlọ́run yìí náà ni yóò tó máa gbà wá. Kò sí ní tí Ọlọ́run ò lè ṣe. Ó ní ẹ ti gbọ́ lẹ́nu Ọlọ́run wa. Pàápàá jùlọ, wọ́n ti ní kí a máa fi Ọlọ́run síwájú gbogbo tá a bá fẹ́ ṣe, kí a máa rántí pé a lọ jábọ̀ fún Ọlọ́run. Pàápàá jùlọ, ẹ má jẹ́ ká ṣe tá a tún fi lọ jábọ̀ fún àwọn ìjọba àtayé. Gbogbo wa táwọn àwùjọ jẹ́ ìwọ ọmọlúwàbí, pàápàá jùlọ àwọn tá a jẹ́ olórin àbí iṣẹ́kíṣẹ́ tí a bá yàn láàyò, ẹ jẹ́ kí a mójútó, ká sì fi Ọlọ́run ṣe ọ̀pá ìtìṣẹ́ wa tí ó sì máa kún wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí a wò pé bóyá àbí tá à ń lọ jìnnà ká wá lọ dọ́gbọ́n kan àbí kejì. Ọlọ́run náà ni Ọlọ́run máa jẹ́. Wọ́n ní oògùn ló ní ọjọ́ kan pọ́njú, ṣùgbọ́n orí ẹni tí í ṣe Ọlọ́run Elédùmarè ló ní ọjọ́ gbogbo. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Torí àkókò ni òun ni kí a jẹun pẹ́ lẹ́nu, òun ni kí a máa bá Son of Daniel, ká máa bá wọn sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n àkókò wọn ti ń sẹ́wọ́ sí mi ilé agbára títí ọjọ́ mi, ọjọ́ rẹ̀ tẹ́tù máa láǹfààní láti bá mi pàdé, pàápàá jùlọ lọ́jọ́ Ajé látàn pàdé láṣẹ Ọlọ́run Elédùmarè. Ní mo ń kí yín pé ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà gbogbo, torí pé ẹ tó bá fẹ́ ní báyìí lówó rẹ̀ ni. Ẹ ṣé tẹ̀ wá ń bẹ̀ o. Títí ọjọ́ Ajé tààtún pàdé láṣẹ Ọlọ́run Elédùmarè, orúkọ mi ò yípadà, Balógun Tajudeen Aládé yín náà rèé, ọmọ ọlẹ́dẹ̀ mọ̀ pé àrùn níbi tá a ti ń jí lálá ọ̀sán tá a ti ń fojoojúmọ́ dàbí ebi. Tẹ́ bá tún kì mí lọ rẹ̀ sàpé dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ọmọ bọ́ọ̀lù gbogbo ní yàmọ̀dé lára ó tún lọ. Tẹ́ bá fẹ́ kí n tẹ̀wó, tẹ́ fẹ́ kórè mi wú owó tó kù náà sọ̀rọ̀ mi, tẹ́ fẹ́ ká jọ pín mọ́ra wa lọ́wọ́, ẹ kàn pè mí ń bá ló tẹ́ẹ̀kì mi náà mò ń jẹ́ bẹ́ẹ̀. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni mi àwa máa sọ fún yín pé ẹ máa mu omi, ó ń ṣe iṣẹ́ tó pọ̀ lára, ṣùgbọ́n ẹ má jẹ mi. Ó dàbọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun tí ẹ ti bá ní gbẹ́tò yìí. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa fún àwọn àlàyé àti ìlanilọ́yẹ̀ àti gbogbo ìmọ̀ràn tí wọ́n ti fún àwọn olórin. Ní a ó ti gé pété fún tòní, a ó tún máa pàdé lọ́la lágbára Ọlọ́run. Bímbọ́ Ògúngbè lórúkọ mi, ẹ kú kalẹ̀.
Àti èmi àti Bímbọ́ Ògúngbè àti àlejò wa tí wọ́n darapọ̀ mọ́ wa lẹ́ni tí wọ́n jẹ́ olórin ẹ̀mí láńkí ó gbẹ̀yìn olólùfẹ́ wa pé ojú tẹ fi ń wọ̀ ní fọ́, bákan náà etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di nínú ayọ̀ àti ìdùnnú tí a fẹ́ fi yín sì ní ká tó ti pàdé lọ́jọ́ Ajé tí ó ń bọ̀. Títí ọjọ́ Ajé òun, ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.